Good afternoon, ladies and gentlemen. A kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tí ẹ wà ní orí ètò. I thank you for joining me this evening in Nigeria and this afternoon in Canada. I'm here to answer some of the questions that were sent to me in my inbox, and majority of the questions that I'm going to answer are questions that the viewers asked. It's not my own personal questions that I developed, but it's the questions that everybody is asking. So therefore, I'm going to answer them to the best of my knowledge. And I'm also going to leave the link at the after the presentation. So tí n bá ti ṣe tán, mo máa fi link sílẹ̀ ní orí ètò. Àwọn questions tí mo máa answer, tí mo dẹ̀ máa read síta, it's not the question tí mo develop, it's the question that people were asking me. And mo wá rò pé okay o, it's better for me to just compile all of them and then answer them as a group, because I'm rí àwọn ẹlòmíì tó jẹ́ pé the same questions yẹn náà they wanted to ask, but they don't know how to ask it, or ó fò wọ́n lọ́kàn, so wọn ò lè béèrè. So I'm going to use this medium to answer those questions and then direct you to appropriate places to learn more. Máa direct yín lọ síbi tẹ́ ti lè tún lọ kà sí, because I understand that there's a lot of data usage involved, so mo máa ń fẹ́ try láti minimize the lecture yìí sí bí i 30 minutes at most, unless ó bá pẹ́ bóyá a lot of questions tí wọ́n bá ń béèrè lọ́wọ́ mi lórí ètò ó pọ̀ jù. So once again, ẹ jẹ́ kí n introduce ara mi sí yín fẹ́yìn tí ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa follow mi, àbẹ́yìn tí ẹ ṣẹ̀ jẹ́ ọ̀rẹ́ mi, àbí ẹ̀yin tí ẹ mọ̀ pé àkìtì ẹ̀ níṣẹ́ woman yìí gan, ṣé doctor ní, ṣé nurse ni, àbí nǹkan kan. Mi ò ń ṣe nurse, mi ò kì í ṣe doctor. I am an educator. My name is Nimota Raji. As you all know, I'm a registered social worker and a psychotherapist. What do we do as a social worker? We advocate, we educate, we fight for human rights. We do a whole lot of stuff. If you want to know more about my work, you can search it on Google. It's a lot. The máa ní kí n máa ṣàlàyé gbogbo nǹkan tí mò ń ṣe, it's going to take a whole lot of days. Mi ò dẹ̀ fẹ́ gba gbogbo wa ní àsìkò. As a registered social worker, I'm liable to certain things tí mo máa sọ. So because I have registration number, so I have to be very careful of what I say and how I direct people. So tẹ́ bá rí pé àwọn question kan wà tí mo sọ fún pé "Go to your doctor, go to your doctor," it's because I cannot prescribe a medication to you. I can suggest a medication to you and then you discuss it with your doctor. So fún clarification pé, ah, okay, oògùn wo la lè lò, because a lot of people are just asking me oògùn wo la lè lò, and I keep telling them, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n gbé tó wá. Tí n bá gbé tó wá fún yín, I will explain it and then you can discuss it with your doctor. Please, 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 I'm begging you, mo ń bẹ̀ yín ni, ẹ má self medicate ara yín, ẹ má lo àgbo, ẹ ní sùúrù, ẹ lọ sọ́dọ̀ doctor yín. Doctor yín is the best person láti sọ fún yín pé okay o, nǹkan báyìí ni kẹ́ lò, nǹkan báyìí ni kẹ́ máa lò, especially àwọn èèyàn tó wà diabetic, àwọn tó ní high blood pressure. So you have to be very careful of the kind of medication tó yẹ pé ẹ máa máa lò regarding to menopause and andropause. So ẹ rí pé title yìí ni pé menopause and andropause question and answer. So the first question tí mo rí pé àwọn èèyàn ń béèrè gan, so I picked all the ones that I mo rí pé ó similar, the same thing làwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi, so I compiled them together to make it into a question and answer for today. The first one is, how often can a woman with menopause have sex? How often can a woman with menopause have sex? Okay, question yẹn ní èdè Yorùbá ni pé ńkọ́, ìgbà mélòó ni, iye ìgbà mélòó ni obìnrin tó bá ń ti ní ìdádúró nǹkan oṣù ló lè máa súnmọ́ ọkọ ẹ̀ ní déédéé? Well, I have to do a research on some of the things tí mo máa sọ fún yín because mi ò fẹ́ misdirect anybody. According to John Hopkins Medicine, half, which means 50%, half of the women in their 50s still have sex. So 50% of àwọn obìnrin tí a wà ní 50s wa ni a ṣì ń ní fun pẹ̀lú àwọn ọkọ wa. That is according to John Hopkins Medicine. Mo máa put link yẹn sí orí ètò after tí n bá ṣe tán so that we can read more on it. Wọn wá dá dúró ń bẹ̀ o, Torí àwọn èèyàn kan máa ní àmú ti dàgbà jù, kí ni kan ti gbọ́ pé mo ṣe ń súnmọ́ ọkọ mi. Irọ́, ẹ súnmọ́ wọn, ẹ súnmọ́ra yín pẹ́típẹ́tí. And 70s, tẹ́ bá wà ní 70 years old, wọ́n ní pé ńkọ́ 27% are still having sex. So àwọn bàbá àgbàlagbà àtàwọn ìyá àgbàlagbà tó wà ní 70, èmi kúkú kọ́ mo kọ́ ẹ̀ kúkú rí bá ṣe tó máa fi sórí ètò fún wa. Àwọn 70-year-old men and women, wọ́n sì ń súnmọ́ra wọn. Wọn ò jẹ́ kí menopause àti andropause kó ba ìgbésí ayé wọn jẹ́ àbí kó fún wọn ní stress. Wọ́n sì ń súnmọ́ra wọn. So in my answering that question, yes, ẹ pakuru mọ́ ọkọ yín, ẹ pakuru mọ́ ìyàwó yín, ẹ fara yín mọ́ra pẹ́típẹ́tí, ẹ súnmọ́ra yín, kẹ́ gbóra yín jìgìjìgì, kẹ́ ṣe bó ṣe wù yín. Wọn ní ẹ má ṣe o, ẹ yá ṣe mọ̀nà kàì tẹ́tí pé mi kọ́ mo kọ́, màá fi link sílẹ̀ fún yín. Tẹ́lẹ̀ mi máa ń sọ̀rọ̀ kí n fi nǹkan tí ń dì ní mi dẹ̀ ní ṣì yín lọ́nà lágbára Ọlọ́run jẹ́ kí n ṣe anybody lọ́nà. So John Hopkins Medicine tí gbogbo àwọn èèyàn listen sí náà sọ o, kì í ṣe Sister Nimota, kì í ṣàlàyé Nimota ló sọ fẹ́ pé ẹ súnmọ́ra yín, especially àwọn obìnrin tá wà ní 50s, ọ sì ń súnmọ́ra wọn. So nítorí mo ti 50 yẹn yìí ò mí pé à irọ́ o, kò yẹ kí n súnmọ́ ọkọ mi, kí ló dé tí mi ní súnmọ́? Bí ò súnmọ́ mi, màá fà á mọ́ra, kó wá tán yín. Bẹ́ẹ̀ ni, tí ò bá súnmọ́ mi tí mo rí pé kíní is ready, máa fà á mọ́ra pé wá bàbá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ agbọ́ra wa wò. So ẹ má tijú o, ẹ má tijú rárá. Fún àwa tí a dẹ̀ ní tó jẹ́ pé bóyá tó bá fẹ́ súnmọ́ ọkùnrin àbá bá fẹ́ súnmọ́ ọkọ wa, ó máa ń dùn wá. Ẹ má worry, mo ní gadget fún yín tẹ́ máa lò. Mo ní solution sọ̀rọ̀ yẹn, torí àwọn questions tí mo rí gbà òun ni mò ń sọ. Ìpa obìnrin máa ní àpè ó máa ń dùn àwọn táwọn bá fẹ́ súnmọ́ ọkọ àwọn àbí tọkọ àwọn bá súnmọ́ àwọn, ó máa ń dùn àwọn gan, ó máa máa ta àwọn ní, nítorí wọ́n ti ní vaginal atrophic, vaginal dryness yẹn. So ó ti dry, ibẹ̀ yẹn ti dry, kò produce mọ́, ṣé mo kàn ti wọ menopause. So nǹkan tẹ́ máa lò òun rèé. Mo lọ dídì rà wá fún wa lórí ètò ni, mo lọ rà wá fún wa ní orí ètò. Ṣé mo pé mo ti sọ Astroglide? Astroglide wọ́n ń tà. Ẹ bá lọ sí Shoprite, ó yẹ kẹ́ ríra ń bẹ̀. Astroglide, màá fi sórí ètò náà fún wa tá a bá ṣe tán. Then another one tá a tún lè rà, òun lélẹ́yìí náà, òun ni Replens. Ẹ jẹ́ kí n fi sórí ètò fún wa. Replens, a lè rà yẹn náà over the counter ní ẹ̀ nídìí doctor kò prescribe ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ṣe máa lò wà ń bẹ̀. Àbẹ́túfẹ́ kí n tún sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa lò ní? Ṣé tó fẹ́ kí n sọ fún yín bẹ́ẹ̀ tún ṣe máa lò ó? Èmi ò tí bẹ̀rẹ̀ sí lò. Ìlànà ni mo lọ ra àwọn ní store ipò òkè o. Tí n bá ní kí n ya fọ́tò àwọn èèyàn pé kí ló dé tí wọ́n yóò dẹ̀ kúkú sọ gbogbo ẹ̀ fún wa tán. Replens òun ni fún àwọn obìnrin tó jẹ́ pé ibẹ̀ yẹn tó bá ti ń ta wá, tó jẹ́ pé ó ń ta wá, a ní burning sensation, a lè lo Replens, a dẹ̀ lè lo Astroglide. Ẹ ti rí Astroglide, yes, Astroglide. Mi fẹ́ kó cover ojú mi. Ẹ lè lọ ra àwọn, màá fi picture ẹ̀ sí orí ètò fún wa so that a lè lọ rà láti lè help ara wa, so that a lè irú Replens yẹn sìn, ọjọ́ mẹ́ta mẹ́ta lè máa máa lò. Over the counter ní ẹ̀ nídìí doctor kò prescribe yẹn fún yín o. So mi tí kọjá yàrá mi lórí pé kí n fún yín ní prescription. Mi tí kọjá yàrá mi. Tó bá ti kọjá agbára mi, máa jẹ́ kẹ́ mọ̀. Bójúrò eléyìí over the counter ní, ẹ bá wọnú store lọ, ẹ nídìí kí doctor kọ fún yín. Ẹ̀yin ẹ ti mo ti ṣàlàyé fún yín iṣẹ́ tó ń ṣe, ó máa jẹ́ kí ibẹ̀ yẹn wà lubricated. Tó bá dry, ẹ ti lò ó. Irú Replens, ọjọ́ mẹ́ta ní ẹ bá lò ní kálẹ̀ lò ń jọ Monday, tó di jọ Wednesday kẹ́ tó lò ó ti di. Irú eléyìí tí mo rà yín sí, 42 applications ló wà ń bẹ̀, 42 applications ló wà ń bẹ̀. So that is maybe every 3 3 days, so 42 times ẹ máa lò. So yẹn pay. Then tẹ́ ẹ bá rí yẹn, ẹ lè lọ ra Astroglide. Ìyẹn tá a bá ń súnmọ́ ọkọ wa tó jẹ́ pé ojú ara wa ń ta wá, when we are moving, when we are having fun with our husband and our vagina is burning, we're having that burning sensation and it's unbearable for us to go on, and we are screaming, ah, we are just keeping mute, pretending like we are enjoying the sex, and we are really in excruciating pain, tó jẹ́ pé ibẹ̀ yẹn ń ta wá, a lè sọ̀rọ̀ màá pé ká lé wọn dìde ni. Ẹ má worry, mo ti sọ solution fún yín tẹ́ máa fi enjoy yàrá. Ṣé mo pé John Hopkins ti sọ pé nǹkan, John Hopkins Medicine, wọ́n ti sọ pé nǹkan 50% Àwọn obìnrin tó wà ní 50s, wọ́n sì ń gbọ́ṣẹ́ ọkọ wọn. So kí ló wá dé? Kí ló dé tẹ̀yìn fẹ́ dá tì í dúró? Mo ti sọ fún yín, no dull moment ní lórí ètò yìí. So ẹ ra yẹn, kẹ́ gbé sílé, ẹ dẹ̀ jẹ́ kọ́kọ́ yín mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ má kúnnu, ẹ má kúnnu, torí ó lè máa ṣe daddy náà tí daddy náà ò ní sọ̀rọ̀ o. Ẹ má kúnnu rárá. Ẹ sọ fún ọ pé ẹ ló dání, nǹkan báyìí ló ń ṣe mí, nǹkan báyìí ló ń ṣe mí, mo dẹ̀ gbọ́ lórí ètò pé nǹkan báyìí ni kì í ló ṣe jájọ lọ. Ẹ mọ́kọ yín dání. Ẹ kí ló dé tẹ̀lé mọ́kọ yín? Àníkẹ́ ní dialogue pẹ̀lú ọkọ yín. Ẹ má máa wò pé ẹ bàbá yìí, ẹ má ṣe bàbá yìí, ìyá yìí. 50 wa, mo ti sọ fún wa ní last orí ètò pé 50 tiwa yìí táwa ń lò lọ yìí, ó máa yàtọ̀ sí táwọn ìyàwó àti bàbá wa, torí àwò kì í ṣe ìyàwó, kì í ṣe bàbá. Baby àti bọ̀bọ̀ ni wá, baby àti bọ̀bọ̀, babes and bob òun ni wá. So bá ṣe ṣe ra wa la ṣe máa gbégbè sí ayé. Tá bá ń ṣe bí ìyá arúgbó, bá ṣe máa ṣe gbé bí ṣe bí ìyá arúgbó nìyẹn. But tá bá ṣe bí baby, tá ṣe bẹ́ẹ̀ ni pé yẹ̀sà ṣe wà lójú ọpọ́n, wàláì, àwọn ọmọ kéékèèké tó wà lójú tó wà ń ta yẹn tó fẹ́ gbọ́kọ mú wa lọ, wọ́n á try, wọ́n á try gidi gan. Wọ́n á wò pé ìyàwó ẹ̀ kò dúró, báwo mo ní káwọn ti bẹ̀rẹ̀. Bó tá bá ti ṣe jẹ̀gẹ̀dẹ̀, tá ti ṣe wọ̀kọ̀tọ̀ sílẹ̀, àti fún wọn ní chance káwọn ọmọ yẹn wọlé. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ yìí, wọ́n ní nífẹ̀ẹ́ àwọn ọkọ wa yìí bá ṣe nífẹ̀ẹ́ wọn. Owó làwọn wà after. Àwọn balẹ̀ jẹ́ obìnrin, owó làwọn wà after. So ẹ jọ̀ọ́, ẹ take care ara yín. Mo ti sọ solution ti vagina yẹn fún wa. Fún hot flashes, fáwọn tá a bá ní hot flashes rẹ, ó ṣe mí náà, mo lè máa gbóná nsìn, kí n tún máa tutù, kọ́wọ́ mi tutù, kẹsẹ̀ mi tutù, kí n tún máa gbọ̀n bí ẹdìẹ tán ti bọnú omi. Ó máa ń ṣe mí. So category kan náà lájọ wà. Di òye tí ò tí bẹ̀rẹ̀ sí ní ṣe mí ni kí vagina mi yẹn dry, ìyẹn sì ń ṣiṣẹ́. Ilé iṣẹ́ mi ò tí bẹ̀rẹ̀ sí ní máa ní gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. So fún àwa tá ní hot flashes, ẹ jẹ́ ká stay away fún oúnjẹ tó gbóná, pé oúnjẹ yẹn láti gbóná kó máa yoruku ni, because ó máa là yín láàgùn. Ẹ lè rántí pé a ti ń làágùn already, a ti hard kùn problem ara wa. So ẹ má jẹ́ ká ṣe yẹn fúnra wa. Ẹ jẹ́ kó oúnjẹ yẹn wa kó kàn warm a little bit ká tó jẹ. Ìyẹn tàwọn menopause mọ̀, wọ́n ti ń bọ̀ lórí andropause o, tọ́lá yìí náà ní tiyín náà ti máa gbé wa o. So fún ìyẹn, ẹ rọra máa jẹ oúnjẹ tó gbóná jù. Then tó bá gbóná títa, ẹ mọ̀ pé Nàìjíríà gbóná gan. Tí àwọn tó bá pẹ́ hot ríru summer lọ la wà lọ́dọ̀ tí wọ́n ń sìn, òun ní máa ń mú gidi gan. Ẹ jẹ́ á tan air condition, tá gbé sí auto. Ẹ má jẹ́ ká gbé sí high hù, nítorí tó bá tó stage kan, á tún máa tutù ní, òtútù máa mú wa. So ẹ jẹ́ á gbé sí auto, so á máa regulate ara ẹ̀. Air condition yẹn á máa regulate ara ẹ̀ dáadáa, so that tó bá tutù, á gbóná, tó bá gbóná, á tutù. So ó better. Àwọn nǹkan tá a lè ṣe nìyẹn fáwọn tá a ní hot flashes. Then ká tún stay away náà fún caffeine. Èmi ní coffee, ẹlòmíì wà pé coffee addict ni wọ́n. Mi fi bú yín o, oníkálukú ló mọ ohun tó ń ṣe. Ẹ wò ó, tá a bá ti wà ní menopause, ẹ jẹ́ stay away from àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ẹ má jẹ́ àlò caffeine o. Mọ̀ pé mo understand pé caffeine, èmi náà máa ń mu tíì lẹ́kọ̀ọ̀kan, máa mu green tea. Green tea is excellent, máa ń mu dáadáa, máa fi honey sí, máa gbé yẹn wá lórí ìjọ mi. Ṣe rí caffeine, ó máa tún boost ẹ nílé ìsùn, ẹ máa ranjú kalẹ̀ ni, ẹ máa ranjú, ẹ dẹ̀ ní nídìí yẹn, ẹ nídìí ẹ right now. À nídìí pé ká tún máa lo caffeine kún tó ń ṣe wá. Tẹ̀mọ̀ pa à ní control lé lórí mi ṣe wà yín sí air condition mi ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ gbagbagba, but at the same time ooru mú mi. Kí ni mo fẹ́ ṣe? Mi ní choice, máa ra máa ṣe fàájì mi lọ bí ṣe ṣe fàájì mi lọ pẹ̀lú yín lórí ètò. Then another thing ni pé ẹ máa keep notes. Ó lè wà hard fún wa láti ṣe, but this is our health, it's about our health. So ẹ jẹ́ ká máa keep notes pé tí n bá ṣe nǹkan báyìí o, reaction báyìí ni mo máa ń rí. Ìyẹn tún lè help wa lórí hot flashes, ká máa gbóná, ká máa tutù yẹn, ìyẹn tún lè help wa. Then another thing máa kọ́ wa lórí ètò òun ni deep breathing exercise. Mi ò fi parọ́, mi ò ṣètè bọ̀ọ̀lì. Tí àwọn client bá wá sọ́dọ̀ tí wọ́n ní kàn ṣe deep breathing exercise, I'm sure ọ̀rọ̀ yìí máa bẹ́yìn náà wí o. Tí n bá ní ó yá, ẹ ṣe deep breathing exercise fún wa, ṣe báyìí, máa ní irọ́ sà, irọ́ mà, bẹ́ẹ̀ yẹn kọ́ náà ṣe é ṣe. Wọ́n ní à báwo ni káwọn ṣe ṣe? Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn jà. Gbogbo mi ò ṣe tebọ̀lì, mi ò wá fọ́n bí o. Àwọn clients mi wọn tó wá láti Nàìjíríà, mi ò sọ tàwọn tá mi fún àwọn ẹlòmíì nǹkan tó ń gbé láàbùrọ̀ wọn mọ bá ṣe ń ṣe deep breathing. Deep breathing yẹn máa ń help gan sef, especially tá a bá ní anxiety. Bẹ́ẹ̀ ni ó tún máa ń help wa. Ṣe rí deep breathing yẹn, kò ń ṣe báyìí o. Ẹ jẹ́ n tún ṣe fún yín kẹrí o. Bẹ́ẹ̀ yẹn kọ́, bẹ́ẹ̀ ṣe máa ṣe rè.
Ẹ ṣe máa ṣe nìyẹn. Ẹ máa ní láti lanu yín díẹ̀ kí atẹ́gùn yẹn jáde. Tẹ́ bá fa atẹ́gùn yẹn símú, ẹ lanu yín díẹ̀ kátẹ́gùn yẹn jáde. Tẹ́ bá láti wà sure pé bóyá ẹ ń ṣe deep breathing yẹn dáadáa, ẹ mú ọwọ́ yín báyìí, torí ẹ kátẹ́gùn yẹn fẹ́ sí yín lọ́wọ́, kẹ́ wá suck ní àìpẹ́. Ẹ rí pátẹ́gùn máa fẹ́ sí yín lọ́wọ́, bọ́tátẹ́gùn bá ti fẹ́ sí yín lọ́wọ́, ẹ ṣe dáadáa o. Sọ́jẹ́ tún ṣe é dáadáa fún wa, torí deep breathing yẹn ó lágbára gan. Ọ́ tá a bá ṣe tán, máa lọ sórí YouTube, máa lọ fi link sí orí YouTube bá ṣe máa tún máa ṣe. Tó bá pè tí mo ṣe yóò yé wa dáadáa. Tẹ́ bá máa ṣe, ẹ ní sẹ́mi lọ, ẹ ní ṣe bẹ́ẹ̀ yẹn o, ẹ ní káyà yín sókè, ẹ máa jókòó relax báyìí, ẹ wá ṣe deep breathing, ẹ suck imú yín lẹ máa fi fa atẹ́gùn, ẹnu yín látẹ́gùn yẹn máa ti jáde. Ìyẹn ní báyìí. Ẹ rí pé tẹ́ bá ti inhale, eléyìí ni inhale, tẹ́ bá lanu yẹn ni exhale. So mo wò pé demonstration yẹn ó máa help wa a little bit. Or tí n bá ṣe tán, kẹ́ padà kẹ́ wo bí n ṣe ṣe. Ẹ rí pé tẹ́ bá ṣe gan, ikùn yẹn á lọ́lẹ̀. Tẹ́ bá ṣe, ikùn yẹn á lọ́lẹ̀, because tẹ́ bá suck in air yẹn, ó máa dàbí pé bóyá ẹ wò. Ẹ jẹ́ kí n tún ṣe fún yín. Èjìká yín láti drop, kì í ṣe pé kéjìká yín wá sókè báyìí, èjìká yín láti drop. Ìyẹn deep breathing. Deep breathing yẹn ó dáa fún àwa tá bá ní anxiety. Ṣe mọ̀ pé depression and anxiety ó wá pẹ̀lú menopause? So dáa fún àwa tá bá ní anxiety, because mo máa ń treat anxiety and depression. So dáa fún àwa tá bá ní anxiety àti depression. Then ó tún dáa fún àwa tá bá ní hot flashes, ká máa gbóná, ká máa tutù, ká máa gbóná, ìyẹn náà dáa. Then exercise kan wà, Kegel exercise náà ń pè. Ṣẹ́rí, mo máa ní láti show fídíò yẹn fún yín, máa fi link yẹn sílẹ̀ fún yín bẹ́ẹ̀ ṣe máa ṣe yẹn, but máa describe ẹ̀ fún wa fáwa tí a bá mọ̀ pé àbí àwa tá a bá fẹ́ mọ̀ pé òun ní pé nǹkan ṣẹ́rí, a lè jókòó, a ní láti tọ̀, a lè jókòó, a máa contrast ojú ara wa, a máa fún pọ̀, a tún let go, a máa fún pọ̀, a tún let go, a máa fún pọ̀, a tún let go. Ìyẹn máa jẹ́ kí walls wa kó wà stronger, kó wà stronger. Ṣó ti yé yín? Máa fi ọwọ́ mi demonstrate ẹ̀ fún yín so that ẹ lè ná ìdí nǹkan tí mò ń sọ. Ká lọ́wọ́ mi rè, ọwọ́ mi rè báyìí, ẹ wá fi sí, ẹ fún, ẹ lọ, ẹ fún, ẹ lọ́lẹ̀, ẹ fún, ẹ tún jẹ́ kó lọ́lẹ̀. Òun náà ń pè ní Kegel. Òyìn dá fún vaginal walls wa, ojú ara wa nínú lọ́hùn, ó dà. Ìyẹn ò ní jẹ́ kí a máa ní incontinence, pé ká máa tọ̀ sára. Yẹn máa help so that àní lè máa tọ̀ sára tá bá ti sín, tó jẹ́ pé tọ̀ máa jáde ń di wa. Ìyẹn máa help wa. Ìyẹn Kegel exercise. Máa try láti fi link sílẹ̀ fún wa tí Facebook bá allow kì í ṣe post yẹn, máa fi sí ẹ̀rí láfter ètò, máa fi gbogbo àwọn links tí ó máa help wa, máa fi sórí ètò fún wa. Then another thing ni pé ńkọ́, ẹ láti máa sùn dáadáa. You have to sleep well. You have to sleep at least 7 to 9 hours a day. Bẹ́ẹ̀ ni, ẹlòmíràn ló ń òórùn sùn. Ẹ má worry, Ọlọ́run á gbà fún wa, Ọlọ́run á gbà fẹ́yìn náà. Ṣe rí, oorun yẹn ṣe kókó, because tẹ́ ẹ bá sùn dáadáa, tẹ́ bá jíjọ́ kejì, ẹ máa wà sluggish ni, especially tí oorun yẹn bá less than 7 hours. Irú mi báyìí, tó bá ti dago 10, call tí n bá rí pé emergency ni mo máa gbé, màá dẹ̀ jẹ́ kí onítọ̀hún yẹn kó fi voice sílẹ̀ fún mi kí n gbọ́. Tí ìyẹn tí n bá ti sọ, aago 10 mo ti bọ́ sórí bẹ́ẹ̀dì nítorí máa jí láago 6. So mi ìdẹ̀ nífẹ̀ẹ́ kéèyàn kan máa fi fóònù máa disturb ìgbésí ayé mi, torí mi mú mọ nǹkan tó ń ṣe mí. Ṣe mọ̀ pé àwọn ọmọ wa kẹ̀dẹ̀ rèé, although mo máa educate daughter mi náà, because máa sọ fún pé tí nǹkan báyìí bá ti ṣe, tó bá ti dàgbà, tí nǹkan bá ti báyìí ti ṣe, nǹkan báyìí ló ń so mo máa educate. So ẹ̀yin náà educate àwọn ọmọ yín tó jóbìnrin, educate àwọn ọmọ yín tó jọkùnrin, so that wọ́n á ti wà prepare nísìnyìí sílẹ̀. Ṣé mo pé àwọn parents wo prepare wa fún gbogbo nǹkan tí à ń sọ yìí? Wọn prepare wa, so gbogbo akànjálù gbàgà ni àmọ́ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, tó láwọn gan kò sẹ́ni prepare àwọn, kò sẹ́ni ṣe awareness lé lórí, kò sẹ́yìn, kò ní ṣe nǹkan tó tẹ̀ ń talk about. So ó jẹ́ kí gbogbo wa ní lack of knowledge nípa menopause and andropause yẹn. So àwọn nǹkan tí a lè ṣe láti fi enjoy life wa nìyẹn. Mo dẹ̀ ti sọ fún wa náà nípa àwọn kìíní yìí, ẹ ṣáà ti mọ̀ wọ́n. Mo ti sọ fún wa pa yẹn. So ìyẹn fáwọn question ẹni tó béèrè pé how often can a woman have menopause and what do we do to enjoy our life? Àwọn questions yẹn ni mo ti dáhùn tán yẹn. Then question tán tún béèrè òun ní pé ńkọ́, Kí la lè ṣe tí irun wa bá ń já? Ọ̀rọ̀ yìí ó dàbí, ó máa dàbí, ah, kí ló dé? Yes, irun wa ń jà. Màá sọ sórí ara mi fún yín. There was one time mo fọrùn mi tọ́ báyìí, nígbà tí ẹ̀ máa ṣe gbogbo orun ti jábọ́ mi ní kí ló dé, ta ni mo ṣẹ̀, ta ló kó bá mi, ta ni mo kó bá mi? Ṣe bọ́ sórí Google ni, ẹ jọ̀ọ́, kí la lè ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn? Wọ́n bá ní ara menopause ni. Bẹ́ẹ̀ ni, àwa tá à menopause, irun yín lè bẹ̀rẹ̀ sí ní máa thin láàárín, ọ̀kó máa já lẹ́gbẹ̀ẹ́, ọ̀kó ṣáà máa já kiri. Ara menopause ni, kò sí ní tó ṣe yín o, wọ́n fowó irun yín lọ dájọ́ o. It's part of menopause. For some of us that are going through menopause, hair loss, hair thinning is very prone for all of us. We can't do anything about it. But my personal use, personal things tèmi ń lò, the things that I use to combat that, to help with my hair, to maintain my hair, is mo máa ń lo coconut oil, clove àti vitamin E. I mix them together and I put it on my scalp. Bẹ́ẹ̀ ni, coconut oil, clove, ìyẹn tá a fi ń ṣe kíní oògùn jẹ̀díjẹ̀dí kékèké yẹn, clove àti vitamin E, raw vitamin E, kì í ṣe lotion lọ, vitamin E tó máa mix gbogbo ẹ̀. There is a link on YouTube, ibẹ̀ mo ti rí tí mo máa ń lò, and it works wonders for my hair. Ìyẹn fún un tèmi. Ó lè má bẹ́yìn lára mu, ó lè má bẹ́yìn lára mu. Nǹkan tó work fún mi lè má work fún yín, ó dẹ̀ lè work for a lot of people. So màá fi link ibẹ̀ yẹn sí, ká try ẹ̀ wò. So tí irun wa bá ń já àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ká má lọ di yéèkù sílé, ká maintain ara wa, irun wa. So màá fi link yẹn náà sílẹ̀ fún wa so that we can go and look at it and see if it's going to work. Like I said, because it works for me doesn't mean it's gonna work for you. Kàmá ni àwọn yẹn lè sọ pé akíní yìí ń ṣiṣẹ́ ń ṣiṣẹ́. It doesn't work for everybody. Not everything is for everybody, but à ń share knowledge ni, à ń enlighten ara wa ni. So pẹ̀tẹ́lẹ̀ everybody máa wọ́n dà pé alájà kílẹ̀ ń ṣe tí ìròyìn nǹkan tí mò ń ṣe ni mo sọ for everybody yẹn. Mi ò láṣìírí nǹkan tá à ń lò, because education is power. So tí mi ṣe ń ṣe ẹ̀ fún yín, ẹ̀yin náà lè rí èèyàn kan àbí èèyàn méjì tó máa benefit lé lórí. So coconut oil, tí coconut ò bá dẹ̀ bá yín lára mu, tẹ́ bá ní reaction sí, ẹ try olive oil. That one is also good. Olive oil yẹn n tó ń ṣe ó pọ̀. Ìyẹn náà tún da fún ká gbé ọyàn wa dúró kó lọ sókè dáadáa. Olive oil da fún yẹn. Another topic nìyẹn, kì í ṣe léni rárá. Bẹ́ẹ̀ ni, fún àwa tá a bá ní sagging breast, màá tún sọ fún wa nǹkan tá a máa lò. Ìyẹn ṣe léni o. Èní a fẹ́ treat question and answer fún menopause and andropause ni. So màá gbé gbogbo yẹn náà wá fún wa so that a lè keep up. Ṣe mọ̀ pé àwọn ọkùnrin mi láìpẹ́ kóbìnrin kọ́ ìkíní ẹ̀ dúró pointer pointer. Màá ṣàlàyé fún wa, ó ń ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, ó ń ṣiṣẹ́. So nǹkan tá a máa fi maintain ara wa so that a ṣe máa look that good. Ṣe mọ̀, a ṣe máa look that good lójú àwọn ọkọ wa náà, màá ṣàlàyé fún wa. Ìyẹn ṣe lórí program tèmi. Ìyẹn mo ti sọ fún wa nípa nǹkan tá a máa lò fún irun wa. Nísìnyí, another thing tá tún lè máa lò fún irun wa ní pé nǹkan, ẹ mú garlic, kẹ́ gé kéékèèké, kẹ́ bù sínú conditioner yín. Ẹ mú garlic, kẹ́ gé kéékèèké, kẹ́ bù sínú shampoo yín, kẹ́ jẹ́ kó jókòó síbẹ̀ for some time, kẹ́ máa fi fọrun yín. Tẹ́ bá ti fi shampoo yẹn fọrun yín, tẹ́ bá máa lo conditioner yẹn, ṣe mọ̀ pé ẹ ti gé garlic sínú ẹ̀? Tẹ́ bá ti gé tó ti jókòó, tó ti ń run garlic, ẹ má worry, kò ní rùn lára, nítorí mi náà like òórùn garlic. Ẹ bá ti wá fi sínú yín, tẹ́ ti fi conditioner yẹn sínú yẹn, jẹ́ kó jókòó síbẹ̀ for like bí 15, 20 minutes or 30 minutes, ẹ bá ní sùúrù ẹ̀, so that ìyẹn á stimulate hair growth nínú irun wa. So irun yín yẹn á bẹ̀rẹ̀ sí ní máa grow. At least ẹ máa ń fún ní irú treatment bẹ́ẹ̀ yẹn, á help ní irun wa láti lè máa grow. Ìyẹn àwa tí irun wa bá ń já àbí a ní problem pẹ̀lú irun wa tí ó jẹ́ pé irun wa ti ń thin, tó jẹ́ pé kò full mọ́, àwọn nǹkan tá lè lò nìyẹn. Ìyẹn lórí títí wa. Then èèyàn kan béèrè pé, can it cause loss of memory? Absolutely, 100% yes. Ó máa, menopause máa ń cause loss of memory. Ẹ lè máa ní, "Ah, mi ì dẹ̀ wá rántí o, ah, mi ì dẹ̀ rántí kinní yìí o." Kẹ́ máa rí kinní yẹn, kẹ́ máa rí kinní yẹn, kí kinní yẹn máa flash sí yín lọ́kàn báyìí, but àti lè pe orúkọ yẹn síta àdìṣẹ́. Yes, menopause máa ń fà kéèyàn gbàgbé nǹkan. Menopause does cause memory loss, yes. So tẹ́ bá ti ń experience ẹ pé, "Ah, mi máa rántí kinní yìí o," ẹ má worry, kò sí ní tó ṣe yín o. Menopause yìí náà ni, òun náà ló ń fà. Yes, ó tún máa ń fa lack of concentration. Tó bá sọ nǹkan fún yín sìn, ẹ lè má rántí. Yes, apart from ipò tún fa memory loss, ó tún fa loss of concentration, pé kọ́ máa bá yín sọ̀rọ̀ o, ẹ kàn máa ní, "Má bínú jọ, kí ló wí yẹn náà?" Because your mind is not concentrated on what they are saying.
So lack of concentration àti loss of memory, yes, you experience it during your menopause. During your menopause. Yes, this menopause is something else, but we can't help it. It's part of life. We are going to live through it. We are going to embrace it, and we are going to live on. We can't hold it. A lè mú menopause. Okay, menopause, let me hold you till I'm ready. It's not possible. It's part of life. We embrace it and that's it. Ìyẹn fún ti àwọn questions tí mo rí gbà lórí ti oní menopause. Ó wá kù tẹ̀yìn bàbá wa, torí ẹ̀yin bàbá wa, inú yín máa ń dùn gan tá a bá là ń go through menopause. Ẹ̀yin náà dẹ̀ ní andropause náà tàbí andropause, andropause, andropause. Yes, òun ní tiyín. Àwọn nǹkan tó ń ṣe ẹ̀yin náà táwọn ọkùnrin bí ẹgbẹ́ yín náà béèrè, màá ṣàlàyé fún yín sìn, torí a ti sọ tàwọn obìnrin. Èèyàn kan béèrè, ó ní, "What can men do to improve during andropause?" Well, first, tẹ́ bá mutí, tẹ́ bá mu sìgá, ẹ cut it off. Stop smoking, stop drinking. Those will help relieve menopause. Reduce your carbohydrate intake. Reduce your carbohydrate intake. Same thing, coconut oil, olive oil for cooking. Ìyẹn bóbìnrin àtọkùnrin mu. Olive oil is best for cooking, but tẹ́ bá rí coconut oil, tẹ́ bá lè tolerate it, is also good as well. Then another one tó jẹ́ pé ó tún lè help testosterone yín, òun ni vitamin C and E, calcium, zinc, but talk to your doctor. Ẹ bá doctor yín sọ̀rọ̀ lórí àwọn vitamins yẹn, especially tó bá jẹ́ pé bóyá ẹ wà diabetic àbí any underlying health issues. Before you take any medication, any medication, talk to your doctor. Ìdí tí mo ṣe sọ wípé kẹ́ bá doctor yín sọ̀rọ̀ ní pé nǹkan, it might have an adverse effect if you are taking something tó jẹ́ pé ẹ wà lórí medication fún diabetic one or two. So be careful in using any medication. Talk to your doctor. Always seek your doctor's advice before you embark on taking any over-the-counter medication, because ó lè lọ tún shoot to sugar level yẹn high, so ó dẹ̀ lè lọ tún jẹ́ kó tún low jù. So bó ṣe wà ní high, bí sugar ṣe ń high náà ni sugar náà ṣe ń low. We call it hypo and hyper. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, always seek your doctor's advice if you want to try any of the medication that I've just mentioned, any of the vitamins I just mentioned. Do exercise. This also applies to the women that are going through menopause too. Walk for 30 minutes minimum, 30 minutes a day. You can do it. I do it all the time. Òun mo ṣe lọ ra Fitbit sọ́wọ́ mi. I do 10,000 steps a day. Tí mi bá complete, ó máa dàbí pé bóyá mo jẹ gbèsè ni. So I do invest in yourself. If you want to live a good healthy life, invest in yourself, because body yìí ló ń ṣiṣẹ́, body yìí náà dẹ̀ ló gbọ́dọ̀ enjoy ẹ̀. So don't shortchange yourself. Invest in yourself, invest in the body. So if you can get a hold of Fitbit like this, fine. If you cannot, well, work 30 minutes a day or more if possible. You can always walk. Walking will also assist you in reducing your weight. Walking will help you pump blood into your heart. It helps a lot. It also helps you mentally as well to be alert. Nǹkan tí walking ṣe, it goes a long way, but a lot of people doesn't know that walking does that. So if you walk, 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 you will see the benefit. And then also, if you walk like maybe 30 minutes before you go to sleep, like around, say for example, you go to sleep at 8 o'clock, walk, do a brisk walk like 15 minutes before you go to sleep, and like an hour before you go to sleep, you sleep like a baby. And if that doesn't help, take a warm milk with honey. Warm milk with honey. Ìyẹn tẹ́ bá wà lactose free. If what I mean by lactose free, lactose, tẹ́ bá wà lactose intolerant, it's when you drink milk, you don't have stomach upset and you don't have diarrhea. If you have any of those symptoms, don't embark on drinking milk, because not milk might irritate, ó máa irritate stomach ẹlòmíì. But if you don't have any problem drinking milk, drink warm milk before you go to bed so you can sleep like a baby and just snooze off. Because lack of sleep, ó máa ń fà kéèyàn jí làárọ̀, kéèyàn kó máa rèèyàn. Á dà ní pé, "Ah, kí ló ṣe mí? Ó dẹ̀ rẹ̀ mí, mo sùn. Why am I still tired?"
When you didn't sleep adequately, it can affect the way you function in the morning. You will still feel tired because you didn't get enough sleep. So aim for 7 to 9 hours of sleep. Avoid stress. Ìyẹn tàwọn andropause lélẹ́yìn tẹ̀yìn bàbá mi. Avoid stress. Nǹkan tó bá ti ga jẹ̀mí lọ, ẹ má embark on it. Ẹ má embark on it. Ẹ má nira yín lára. Ẹ má gbé, ẹ má ìgbésí ayé 50 and above kò yẹ ká tiẹ̀ ṣe wàhálà mọ́. Ó yẹ ká ti máa jókòó, ká máa jẹun ọmọ ni. Gbogbo wa dẹ̀ la máa jẹun ọmọ lágbára Ọlọ́run. So at that time, ìyẹn ìgbà yẹn kọ́lé yẹ kẹ́ ẹ̀ṣẹ̀ ní ẹ̀ mo fẹ́ kọ́lé kan. Ẹ̀yẹ ta ló fẹ́ gbé ń bẹ̀? Kò sí guarantee pa máa là another 50. Kò sí guarantee. Tá bá ti pé 50, kò sí guarantee pé a máa lo another 50, kò sí. So yẹn tó kù tá àmọ́jọ́ tó kù yẹn, ó yẹ ká gbègbè sí ayé tó dáa ni. Both menopause and andropause ni mò ń sọ̀rọ̀ lé lórí nsìn. Kì í ṣe tá a bá ti darúgbó tán, àfi tó yẹ pé bóyá a kàn fẹ́ fi ṣe let out àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. It's not the time for us to embark on things like that. Ẹ̀sọ́ tá ti dàgbà bọ̀, tá a bá ṣì wà ní 50, tára wa ṣì gbé, tá a ṣì ṣe ṣémṣém. Of course, if you want to build a house, by all means, go right ahead because you are taking care of yourself. But àwọn ẹlòmíì wà tó jẹ́ pé energy wọn ò gbé stress yẹn mọ́. So if your energy, you know yourself better than I do. I know myself better than you guys know me. So if you know yourself and you know your limit, don't push yourself above your limit. Don't put in unnecessary stress on yourself. Don't push yourself above your limits. Then another question tó tún béèrè lọ́wọ́ mi ní pé ńkọ́, eléyìí mo mọ̀ pé gbogbo yín lẹ máa fẹ́ gbé eléyìí. Ẹni yẹn ní, how helpful is constant sex for men during andropause? Ipò òkè o, tí ẹnìyẹn bá ní sex, tó bá ní fun lójoojúmọ́, ṣé ó dáa fún ẹni tí ó ń go through andropause? Well, according to research, they say constant sex is beneficial to help in testosterone production, possibly. Ṣé n tún sọ dáadáa fún wa? Wọ́n ní pé ń kọ́ máa fi nínú link tí mo fi sílẹ̀ yẹn máa já àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí ń bẹ̀. Constant sex does help in production of testosterone. So ẹ má lè mi ní kẹ́ máa lọ kù wọ́n kiri o. Ẹ má kú, ẹ má jẹ wọ́n o. Ẹ rọra ṣe o. Ìyàwó yín àti olùkú yín àwọn ni o. Kì í ṣe pé kẹ́ máa ní à wọ́n ti sọ fún mi lórí ètò pé kí n máa ṣe dáadáa. Ẹ má take ọ̀rọ̀ mi out of context. So yes, it's good to have constant sex. It's good. It's really good. It will help in building your testosterone. It can help build your testosterone. So try that option. And tẹ́ bá ti rí pé kíní yìí òṣìṣẹ́ mọ̀sá ní ẹ má kùnú. Go to your doctor. Go talk to your doctor. Your doctor and your wife or your girlfriend, your intimate partner or your companion, because that's another word that's trending now, companion. So talk to that person. Be each other's friend instead of being each other's love. Be each other's friend. Eh? Relationship that you cannot be a friend to your husband or your wife is not a relationship. Be each other's friend. Talk about anything and everything with that man or woman that you call your wife or you call your girlfriend. And then the last question tí wọ́n béèrè lọ́wọ́ mi, wọ́n ní pé ńkọ́, can andropause be eradicated? Can andropause be eradicated? If so, how? Ẹ wo eléyìí gbọ́rọ̀ omi o, ẹ jẹ́ mú mi ẹ jọ. Well, fún àwọn tí wọ́n understand òyìnbó yẹn, wọ́n ní pé ṣé wọ́n lè eradicate andropause, ṣé wọ́n lè dá andropause yẹn dúró, ṣó ṣe é dá dúró permanently, ṣé nǹkan kan wà táwọn lè ṣe tó lè fi stop ẹ̀ tí ò tiẹ̀ ní ṣẹlẹ̀ mọ́ rárá rárá rárá? Well, ẹ má bínú o, ẹ̀yin bàbá mi, kò sọ́gbọ́n tẹ́ lè dá, kò sí ìwà tẹ́ lè wù, kò sọ́nà tẹ́ lè mọ̀, kò sí tẹ́ lè ṣe sí, kò ṣeé dá dúró, kò ṣeé dá dúró. Bẹ́ẹ̀ ni àwọn link tí máa fi sílẹ̀ ẹ̀ kà ń bẹ̀ fúnra yín. Kò ṣeé dá dúró, but ẹ lè kàn prevent ẹ̀ ni, ẹ lè treat ẹ̀. Kí mo mìíràn lè máa fún yín lóògùn láti fi lè treat ẹ̀. Kò ṣeé dá dúró. Wípé à kíní kan wà tí máa fi dá dúró, irọ́ ni, kò ṣeé ṣẹlẹ̀.
So ara àwọn negative effect kìíní yìí nìyẹn. Kò ṣe dádúró, kò sóògùn fún tó máa tẹ máa lò tó máa wà permanent pé òkè o, ó dẹ̀ ti permanent, kò ní ṣe mí. Wọn tí rògùn ẹ̀ ṣe yet o nínú gbogbo àwọn research tí mo ṣe. But, and I repeat, but there is a therapy which is called testosterone replacement therapy, TRT, testosterone replacement therapy. Talk to your doctor about it. Mi mọ̀ bóyá ń ṣe Nàìjíríà, but talk to your doctor about it pé, is this thing good for me to use? Your doctor is the best person that to determine whether you can undergo that treatment or you cannot undergo that treatment. I'm only mentioning these things to you in case tẹ́ ẹ bá mọ àwọn nǹkan tó yẹ kẹ́ béèrè lọ́rọ̀ doctor. And moreover, kì í ṣe pé doctor Nàìjíríà náà ló mọ̀ ń pẹ̀. Ẹ má bínú pé mo sọ. Kì í ṣe gbogbo wọn náà mọ̀ ń pẹ̀, kì í ṣe gbogbo wọn. Wọ́n kàn máa kó oògùn fún yín ni, wọ́n ní sọ nǹkan tó oògùn yẹn wà fún. Bẹ́ẹ̀ ni, a lot of people tán send mi ní medication, mo ní, ṣé doctor yín sọ fún yín nǹkan báyìí ló ń ṣe? Gbà tán sọ symptoms wọn fún mi, mo sọ wípé andropause ló ń ṣe yín, but the doctor never told them, "I have erectile dysfunction, kíní mi ò kí ń lè bó ṣe yẹ kó le." The doctor will just prescribe you a medication. How can a doctor prescribe you a medication without doing proper assessment? Èmi ò rò pọ́n tẹ̀ ń ṣe ìyẹn Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ correct me if I'm wrong o. Ẹ má ní à wọ́n ń ṣe é now. Ẹ̀yin doctors tẹ bá ń wo kíní yìí later, please, please, please do an assessment of all the clients that come to your office. Don't just prescribe medication to them. If you are prescribing medication to them, explain to them what that medication is for. Don't just give them a medication and say, "Okay, go buy this." That is very common in Nigeria. They don't explain to you how to use the medication or what the medication is for, and the worst part of it, and I mean the worst part of it, tó máa ń bí mi nínú pé they don't tell you the side effect of that medication. They don't tell you pé, okay, if you are taking this medication o, look for this and this and this and this and this and that. If you are experiencing this and this and this and that, stop using it. They don't tell you. It's pathetic. It's really annoying gan self ni. How could you give a client a medication without telling them the side effect of that medication? I have few people tó jẹ́ pé they send me their meds. I personally, and I don't know them, I have to do a research on that particular medication they are taking and send it to them via WhatsApp and tell them, "Listen, the medication you are taking, this is the side effect." They were shocked. The side effect is even greater. It's even greater than what it's supposed to have to do for them. So please, please, if any medication your doctor give it to you, go to Google. Everything is on Google. You just have to utilize that expensive phone that you are holding, that 300,000, that 400,000 phone that you are holding. Utilize it to your own benefit. Utilize that phone to your own benefit. Any medication your doctor gives you, go on Google, type the medication. It will give you a list of the side effect. So you look, it's now up to you to now decide, do I want to continue taking this medication? Because tẹ́ bá like, okay o, you are having erectile dysfunction. Because one of the medication they sent to me that the person was taking was for erectile dysfunction. You don't want to know the side effect of that particular medication. I think it's total something, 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 something. It's even worse than the erectile dysfunction itself. Yes, the side effect is ridiculous. The man was like, "Oh wow, ah, Alhaja, I don't believe this money." Yes, go back to your doctor. Tell your doctor to give you a lesser dosage and to give you a lesser medication that doesn't have so much side effect. Tó jẹ́ pé side effect yẹn gan ló máa pààyàn, kì í ṣe nǹkan tó yẹ kó ṣe fún yàn. Mr. Tokunbo, I'm going to read it quickly. Can we use ṣẹ́rágbó yẹn? Ẹ má làgbo o, because ẹ mọ nǹkan tó wà nú àgbo, ẹ mọ dosage àgbo. A lot of people ask me that question. I don't subscribe to it. Mo máa ń màgbo, but àgbo tèmi, mo máa mọ ohun tó wà nú ẹ̀. Mi ò dé ń kọjá àgbo jẹ̀dí lọ. Mo máa ń ṣe sílé fúnra mi. I buy clove and I fix it. Ó wà lórí Google if you can. Ṣe ara àwọn àgbo tí wọ́n máa ní ọ̀pá ẹ̀yìn, ọ̀pá kìíní kan pa, don't embark on those things because those are raw. They are raw and they don't tell you the amount you're supposed to take or for how long you are supposed to take it. Ngbà tẹ́ bá mú àgbo, Ẹ mú lọ sùrà. Do you know the effect it's doing on your liver? Do you know what it's doing to your kidney? You don't know that. Ẹ kàn wọ́n máa gbóyàn lẹ́ni tó bá tó stage kan, kò ní ṣiṣẹ́ mọ́, then you have to up it. And that's what we call toxic. When it become toxic, that means when you reach your toxic level, gbogbo oògùn ni ẹ bá ń lo oògùn kan lọ, tó bá yá kò ní ṣiṣẹ́ mọ́. That means you have reached your toxic level. Then now you have to up it. So ẹ bá ń take 5 milligram and that 5 milligram no longer work, bóyá ó ṣiṣẹ́ fóṣù 6 and it no longer work, now your doctor have to up it for you and give you like 10 milligram. Guess what? It's going into your liver, it's going into your kidney. A majority of us that are watching me, yes, you people that are watching me, how many of you detoxify your liver? How many of you detoxify yourself? Ìpè jẹ́ tiẹ̀ clean gbogbo nǹkan tó wà nù mí dànù. How many? None. Maybe few. Let me give you maybe few. Because ẹ kàn ń lògùn, ẹ ń lògùn, ẹ ń lògùn ni. You have to detoxify your liver. You have to clean it by yourself. Safely clean it with herbs by yourself. Please, ẹ jọ̀ọ́, ẹ má ní kí n tún gbé yẹn wá sórí ètò. But ẹ má worry, gbogbo ẹ̀ la máa touch very very soon. Question tí Mr. John, but our father have, yes, our father has been using them. Tó tọ́ ni, because ayé ìgbà tí wọ́n yẹn, things are not as complicated as it is now. Ṣe rántí pé ní ayé ìgbà táwọn bàbá wa yẹn, oúnjẹ fresh fresh là ń jẹ, kò sí pé wọ́n pasteurize anything. Ilé ayé ò wà modernize báyìí, kò sọ̀rọ̀ microwave ń bẹ, gbogbo nǹkan tá à ń jẹ, à ń jẹ raw ni, a dẹ̀ ń gbé kaná ni. Kò sọ̀rọ̀ ẹ̀ òun pa à ń heat nǹkan kan ní inú microwave tá máa máa add radiation síra wa lára, kò sí gbogbo yẹn. So máa ń gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn pé ṣèbí nǹkan táwọn bàbá wa ṣé, ayé ìgbà bàbá tiwa yẹn là ń lò lọ báyìí. Ayé ìgbà tí bàbá tiwa yẹn yàtọ̀ náà, kò sí microwave, kò sáwọn nǹkan gadget tá à ń lò ń sin time yẹn. So ẹ má jẹ́ ká máa contradict, ká máa fi present moment máa fi wé ayé àwọn ọgbà bàbá wa ní 1940, ní 1920, ká máa fi wé 2020, 2020. It's two different things. It's like day and night, two parallel lines that doesn't meet ni. Because back then everything is done naturally, with natural food, with organic food. Everything is organic. Nísìnyí, ẹ rí tomato mi báyìí, ó máa tóbi gbùngbùn ni. Ẹjọ́ ṣẹ́ mọ́ ń tán fi ṣe? Ẹ rí tàtàṣé mi báyìí, gbùngbùn ni, ṣẹ́ mọ́ ń tán fi ṣe? But láyé ìgbà tí bàbá tẹ̀ ń sọ yẹn, àwọn tomatoes yẹn kókòkò báyìí ni, àwọn tàtàṣé yẹn kókòkò, àwọn àlùbọ́sà yẹn náà kókòkò ni. Back in the days, in our father's era, 1920, 1910, everything is organic. The tomatoes are small, the onions are small, are small. I don't know what's going on with WhatsApp, but they keep going, it won't fluctuate. So everything is small during that time. So we cannot compare 1910, 1920, 1930 to 2020. Everything now is, it's I don't know, we are on, we're on computer age. So it's totally different. So don't, people are comparing two parallel lines together. It doesn't work like that. It can never meet. It can never meet. Yes, back in the days, our father lived longer. They don't have all these ailments tí gbogbo wa ní sìn. Àwọn ìyá wa, àwọn bàbá ń gbà yẹn, they live a good life. They don't have all these problems tá à ní sìn because they were taking herbs. They were taking herbs then. But now, inú wa ti pollute pẹ̀lú oríṣiríṣi oúnjẹ, oríṣiríṣi nǹkan tó jẹ́ pé chemicals àti pollute inú wa. So definitely, tá bá ní ká máa màgbó, máa ní contradiction pẹ̀lú wa. Ó máa ní contradictions pẹ̀lú wa. So lórí alágbòde, mo rò pé mo ti dáhùn question yìí o, Mr. John. So kí n máa tẹ̀síwájú lọ. Ṣe rí, to improve both menopause and andropause, to improve the relationship between you and your partner, to improve it, because it can separate both of you. Because tí obìnrin bá ń feel pé, ah, mi ò fẹ́, mi ì sí mood láti bá ọkọ mi fà, tọkọ ò dẹ̀ tí ì reach andropause, tọkọ sì ń ṣe pé nǹkan tó sì ń ta píọ́npíọ́n bíi popcorn, ṣe mọ̀ pé tó bá lọ súnmọ́ ọkọ, ìyàwó máa feel reluctant. Tó bá ṣe léni, tó ṣe lọ́la, tó ṣe lọ́tùnla, tó bá tó stage kan, kí lẹ rò pọ́kùnrin yẹn máa ṣe? Ó máa wá, ó máa bọ́ta lọ ni, ó máa bọ́ta lọ ni láti lọ find means without the wife explaining what is going on in with her. So that's why tí wọ́n ṣe máa sọ pé ẹ dialogue pẹ̀lú ọkọ yín, ẹ dialogue pẹ̀lú ìyàwó yín.
Ẹ bá ara yín pé ọkọ mi, nǹkan báyìí ló ń ṣe mí àmì kankan. Invite your husband to know what's going on with you internally. Invite your wife to know what is going on with you internally. Ẹ má ní ọ̀rọ̀ ọlọ́kùnrin dèrè macho man, kò lè work. Don't act like, oh, because I'm a man, I can't discuss anything with my husband. I don't want my husband, I don't want my wife to know what's going on with me. I will take care of it. Or you discuss it with your male friend. It's not going to work. Talk to your wife so you both will share the same, you can share your feelings. Yes, you can share your feelings, and you can. If both of you are old, if both of you are in your 50s and you guys are old and you both are experiencing andropause and menopause, if you both are experiencing it, definitely you can relate to some of the symptoms I've said in the previous video. What can you do to build that relationship back? Because menopause and andropause can actually make your relationship divided if you are not careful. Yes, if you are not careful. So I'm going to tell us now what we can do to have a healthy relationship with our husband and with our wife. First of all, Nàìjíríà náà ti ń ṣe yẹn o, àwọn tó dẹ̀ ń ṣe ń lo òyìnbó náà wọ́n mọ̀ better. Don't sleep in different rooms. Madam room lọ́tọ̀. My madam room is for me to put my clothes in there and to go in there when I'm in my monthly, when I'm doing my period. My madam room is not for me to go and sleep there by myself and let daddy sleep by himself. Ẹ má ṣe yẹn o. Ṣé mo pa ti ń dàgbà? Ẹ jẹ́ ká máa sùn tira wa, ká jọ máa sùn tira wa nínú yàrá, because anything can happen. Ẹ kàn gbọ́ pé à mo wọ ní yàrá bàbá yìí ni mo gbálẹ̀kùn, kò ṣílẹ̀kùn, tọ́mọ máa fi ṣílẹ̀kùn, bàbá ti kú síbẹ̀. Mo wọ ní yàrá ìyá yìí láàárọ̀, mo dẹ̀ ṣe rí lálẹ́ àná o, mo mi mọ̀ nǹkan tó ṣe o. Tẹ́ bá máa fi wọ ní yàrá ìyàwó náà, ìyàwó náà ti dákẹ́ síbẹ̀. They cannot say, "Oh, this is what really happened," because that time he or she is alone. Ẹ jẹ́ ká eradicate yẹn kúrò nínú ọ̀rọ̀ wa ìjọ. Your madam room, mo understand pàwọ́ obìnrin, ẹ mọ̀ pàwọ́ obìnrin a máa ń lẹ́rù. We have a lot of bags, bàtà, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó yàrá yẹn, ìyẹn ká fi ṣe storage. Ẹ jẹ́ ká máa sùn tọkọ wa. Ẹ má yẹ ká fi ọkọ wa sílẹ̀ kó yẹ pé ìgbà tẹ́yìn bá rò pé jókòó sínú yàrá tí yẹn, ọkọ máa bá máwọn girlfriend lórí fóònù. Ìgbà yẹn ló máa rántí pé, "Hello sweetheart, ìyá yìí ti lọ sùn, ó wà ní yàrá ẹ̀." Ìwọ baby náà tó jẹ́ pé ẹ ti relationship yín, communication ti shut down, ẹ bàbá yìí ti wà nínú yàrá, ó ti ń sọ̀rọ̀ títí ẹ lọ. Ara àwọn nǹkan tó máa ń fa àyè sílẹ̀ fún infidelity nìyẹn. So ẹ jọ, ẹ má jẹ́ ká fi ọwọ́ wa ká fi ba inú ilé wa jẹ́. Ẹ má jẹ́ ká fi ọwọ́ wa ká fi ti ọkọ wa síta. Ẹ má jẹ́ ká fi ọwọ́ wa ká fi ti ìyàwó wa síta. Ẹ sùn pọ̀. Ẹ jẹ́ ká try ká máa sùn pọ̀ lálálẹ́, ká máa sùn tira wa. Even cuddling lásán goes a long way. It's part of intimacy. Kẹ́kàn dìmọ́ra yín lálẹ́, ẹ replenish relationship. If your relationship with you and your husband is a little bit sour, women, replenish it. Ẹ tún ṣe, ẹ work with your husband. Ẹ má jẹ́ kí ìwà yín kó tọkọ yín síta. Ẹ ń wùwà dáadáa gan sef, ọkùnrin gan ò tí ì jókòó sínú ilé. Ẹ dẹ̀ rántí sípa àti dàgbà, a ti dàgbà bẹ́ẹ̀ ni, 50 and above, àgbàlagbà ni wá bọ̀. Tọ́lọ́run bá kẹ́ wa tó yẹ pa ṣe ń look good báyìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àánú la rí gbà. Àwọn tó dẹ̀ yẹ pé bóyá yìí ló kù díẹ̀ ká ètò fún wọn ṣọ́ Ọlọ́run náà, but ẹ jẹ́ ká ní relationship pẹ̀lú ọkọ wa àtìyàwó wa. Intimacy goes a long way. Kì í ṣe gbogbo gbàgbà náà ní gbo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 gbò. Kí ló dé? Láì ṣe machine, láì ṣe German machine, kò ẹ má ṣe yẹn. There's sometimes you just cuddle with your husband, you cuddle with your wife. Ẹ jáde, ẹ jáde, kẹ́ ṣeré bọ́ta. There's something we call date night. Ẹ̀yin àtọkọ yẹn, ẹ ṣeré bọ́ta, kẹ́ ṣe date night now. Ẹ jẹ́ káwọn ọmọ ọmọ kan ṣeré lọ sọ́dọ̀ ìyá wọn àti bàbá wọn náà. Ẹ má yẹ kán fi ilé yín ṣe dumping ground. Ẹni kán kó àwọn ọmọ wọn lọ, kán lọ jókòó táwọn ọmọ, kí ìyá àti bàbá wọn náà káwọn lọ jókòó. Kẹ́yìn àtọkọ yín kẹ́ build relationship, because ẹ ti dàgbà. You need that intimacy, you need that intimacy. Ẹ má sùn sọ́tọ̀, ẹ má sùn sí yàrá ọ̀tọ̀. Tèmi ò tiẹ̀ advocate fún nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ má sùn sí yàrá ọ̀tọ̀. Tèmi ò lè sùn sí yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ o. Mo sọ anyway náà, ọkọ tèmi mọ̀nà, I can't sleep in this different room.
Don't sleep in different room with your husband. Don't sleep in different room with your wife. Don't say, "Oh, my wife has her own room, therefore she must sleep in her own room. And my husband has his own room, therefore he must." Don't do that. You are shutting down your intimate moment. You are shutting that down. You are letting somebody else take control of that moment for you if you are a woman. You are letting somebody else take control of that moment if you are a man. Don't do that. Your night time supposed to be spent together in the same bed, not separated. Because especially àwọn ọkùnrin àbí àwọn tá bá ní health issues, that is not the time, that is not an appropriate time to sleep apart. That is the time you must sleep together to cater to each other's need. If you and your husband have issues and argument, please, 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 let it resolve it before 12. I always say that. I practice it too. So resolve your issues before 12 midnight. Don't fight for, "Oh, he's right, he's wrong." And don't apologize when you don't sincerely mean it. Apologize when you mean it so that you both can have a healthy relationship. Please, menopause and andropause is a serious issue. We're just making fun of it now because we want to live a better life. It's a serious issue. Some people go into deep depression because of this. Because I'm making it fun for us to understand doesn't mean that everybody is in that same channels with us. Please, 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 if you know a sister that is going through this, or you know someone that's expressed their concerns within this, regarding this andropause and menopause, be there for them. Be supportive. Direct them to their doctor. Your doctor is the best person. Me, I'm just to educate. I'm an educator. That is why I'm here, to educate, to create awareness, to let us know that whatever it is that you're feeling, you are not alone. Other women and other men are going through the same thing. So don't feel ashamed of what you are going through. No, I told you my own personal stories. I have thinning hair. I washed my hair. My hair was just falling apart. Kí ni gbogbo eléyìí? Lásìkò wo? Like, Ọlọ́run má jẹ́. I find a solution to it. I didn't let it consume me. I didn't let my hair falling consume me. Thank God, irun mi ti grow padà ńsìn. I have hair now. If not so, I won't be able to do weave on. Mi ò dẹ, wọ́n dẹ, wọ́n weave irun mi ni. Àwọn tó rí irun mi, èmi máa ń show irun mi gan. I'm a very natural person. Bóyá one of these days, tí n bá tún eléyìí rí irun mi, I don't care because I'm comfortable in my own skin. You should too. Yes, ẹ̀yin tẹ́ ń wò mí, you should be comfortable in your own skin. Ẹ má yẹ kí anybody dull moment yín. So tẹ́ bá put on weight nǹkan, tẹ́ bá sanra ńkọ́? Body oníkàlùkù ọ̀tọ̀ọ̀tọ̀. Nítorí èmi slim yẹn, so nítorí ẹ dẹ̀ ti sanra yẹn, ẹ wá fẹ́ kéèyàn kan dull moment yín. Ah, ẹ̀yin ò gbọ́n pa sexy ọ̀rọ̀ bọ̀ ni. Yes, màá show yín láwọn tó sanra tó jẹ́ pé tí wọ́n bá múra gan tán gan sef gan, àwọn tó slim gan ò lẹ́mìí wọn. Bẹ́ẹ̀ ni. So ẹ wá fẹ́, ẹ má jẹ́ kí yẹn dull yín o. Ẹ má jẹ́ kí yẹn dull yín rárá rárá rárá. Tẹ́ bá sanra ńkọ́? For every man there is food for them. For every woman there is food for them. So nǹkan tí ẹlòmíì ò like, ẹlòmíì máa love ẹ̀ gidi ni. So ẹ jura yín sílẹ̀. Kẹ́ shine, kẹ́ look sexy. Wọ́n ṣe model now. Àwọn big women, they do model hair. They are not ashamed of their body. They are not. Tó yẹ pé even gan mi máa wò pé wow, àpẹẹlẹ nítorí ẹni yìí tó ṣe báyìí. So ẹ má jẹ́ kí body yín, don't be enslaved in your body. Don't let your body intimidate you. Don't allow your body to intimidate you. So what, you are big? Kí ni so, kí ni big deal bẹ́ẹ̀? Ìbẹ́ lè gbéra yín. Tọ́ bá ní kẹ́ daṣẹ́ bolẹ̀, ṣe máa ṣáà daṣẹ́ bolẹ̀? So kí wàá ní problem? Ẹ wo, ẹ má dull ara yín. Ẹ má dull ara yín rárá. Another thing tẹ́ tún lè ṣe láti for intimacy, ẹ lè dáná pọ̀ pẹ̀lú ọkọ yín. Ẹ ra apron pé, "Bàbá, darling, ẹ jẹ́ a jọ dáná." So àwọn ọmọ wà nílé, kí ni big deal bẹ́ẹ̀? Ṣe bí ọkọ yín lẹ mọ̀ kẹ́ tó rá àwọn ọmọ? Debate yìí wọ́n ti gbé wá síwájú mi pé ṣé àwọn lè ṣe nǹkan ṣe? Why not? Mo lè dọ́kọ mi mú ṣojú àwọn ọmọ mi náà. Why not? Ọkọ mi ni mo mọ̀ kí n tó mọ àwọn ọmọ mi o. Èmi àtọkọ mi náà dẹ̀ lájọ máa lóra wa gbó. So àwọn ọmọ yẹn ẹ̀gbẹ́ ni wọ́n, wọ́n ti dàgbà, wọ́n ti ń bá tiwọn lọ. Èmi àtọkọ mi ló máa kù. So ẹjọ́ ta ni máa tọ́jú?
Ṣáwọn ọmọ tán ti dàgbà tán ti léyìn láyà ni mo tún fẹ́ máa tọ́jú ni, àbọ̀ ọkọ mi ta ti jọ ń darúgbó bọ̀? Ọkọ mi ta ti jọ ń darúgbó bọ̀ ni mo máa tọ́jú náà, because èmi àti ẹ̀ ló máa kùnú lé, torí táwọn ọmọ bá fi lélẹ̀, ẹ̀yin àtọkọ yín lè máa kọ, ẹ̀yin àtìyàwó yín lè máa kùnú lé o. Lẹ́tẹ̀tẹ̀ ya gbọ́ yẹn dá right now. Ẹ̀yin àtọkọ yín, ẹ̀yin àtìyàwó yín lẹ́jọ́ máa kùnú lé. So therefore, replenish that relationship. Ẹ tún ṣe, ẹ make it work to your own advantage. Bẹ́ẹ̀ ni, ẹ play ludo pẹ̀lú ìyàwó yín, ẹ play ludo pẹ̀lú ọkọ yín náà. Tẹ bá fẹ́ tún yín, ẹ pẹ̀lú sweetheart. Bẹ́ẹ̀ ni, ẹ lè pọ́kọ yín sweetheart náà. Àbí ẹ fẹ́ máa pe bàbá? Ọlọ́run má jẹ́. Ẹ fẹ́ máa pọkọ yín bàbá, ẹ lè pọkọ yín bàbá, especially àwọn tá a fàgbàlagbà. Ẹ lè pọkọ yín bàbá. Báwo lè ṣe máa pọkọ yín bàbá? Sweetheart, honey, ń tẹ́ máa pe darling, àwọn nǹkan tẹ́ máa lò fọkọ yín nìyẹn. Ẹ fẹ́ máa pè wọ́n bàbá, ẹ fẹ́ pa bàbá ń bàbá ni? Ẹ má pa wọn o, because ẹ ti ń make wọn feel old. Àwọn náà máa live life bàbá yẹn. Àwa ta young, those of us that are young, that are married to older men, don't let us call them daddy. Ẹ yọ language yẹn kúrò. Don't call them daddy, because you calling them daddy, you are making them feel somehow. They might not be able to tell you, they might not be able to express how they are feeling, and just accept it. Call them, give them a pet name, torí wọ́n máa wú, tó máa boost ego wọn, tó máa táwọn náà máa feel pé, "Oh, yes." But tẹ́ bá ti sọ wọ́n di daddy, ẹ ti sọ wọ́n di bàbá sílé, that's the action táwọn náà máa gbé fún yín. Aunty Mary, that's the action now. That's the action táwọn náà máa gbé fún yín. Sẹ́ bàbá, àwọn náà máa ṣe bí bàbá ni. But tẹ́ bá boost, tẹ́ ń pa wọ́n lẹ́rìn, tẹ́ ń ṣe gbogbo, ẹ tún fún wọn massage. Bẹ́ẹ̀ ni, ọkọ yóò bá 70, kẹ́yìn jẹ́ 50, ẹ jọ, ẹ fún wọn ní massage. Ẹ lọ ra coconut oil, kẹ́ fi rub darling yín down. Ẹ má pè wọ́n bàbá o, bàbá bíi ti bá o. Ẹ má jẹ́ ń bá yín jà o. Ẹ fi coconut oil, kẹ́ fi bá wọn massage ara wọn, kẹ́ soak feet wọn sínú warm water, kẹ́ ta coconut oil sí àbí olive oil, kẹ́ fi sí, kẹ́ ní kí wọ́n soak. Ẹ má ní bàbá, ẹ jẹ́ kí n wá ṣẹ̀ṣẹ̀ yín. No, darling, sweetheart, nǹkan tẹ́ máa pè wọ́n nìyẹn o, because that is who they are to you. Ẹ̀yin ọkùnrin náà, same thing o. Ẹ má ní ẹ lọ pé mummy. Mo máa ń gbọ́ dáadáa ni, máa ń pè mummy bíi ti báwo, mummy kẹ̀? Ẹ bá ti pa kékeré, 50, a ṣì wà lọ́mọdé. So kí ni mo fẹ́ pè mí mummy bíi ti báwo? Pè mí ní baby, pè mí ní darling, àwọn orúkọ tó dùn tó dùn bẹ́ẹ̀ yẹn, ẹ fi pè wá jàre. Ẹ má sọ wá di ya pàtì sínú ilé tẹ fẹ́ sọ wá dà. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká wrap. Ẹ má jẹ́ kí menopause àti andropause kó take control life wa, torí èmi ò tiẹ̀ ní gbà láàyè, èmi náà dẹ̀ ní fẹ́ kẹ́yìn náà gbà láàyè. Ẹ jẹ́ ká live life wa bẹ́ẹ̀ ni pé kò tiẹ̀ sí nǹkan tó jọ menopause, kò sí nǹkan kan tó jọ andropause. Don't let us allow menopause and andropause to overtake our life, to speed up and take our life like that. No, we should live that life. We should not allow it to control us. We should control it. We should control it. We should control it with proper suggestions tí mo fún wa, àwọn suggestions tí mo fún wa. Then talk to your doctor. Always consult your doctor before you embark on any medication. Spend quality time with your loved ones. Spend quality time with your husband. Don't say work, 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 work and neglect your husband. Don't say work, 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 work and neglect your wife. Don't do that. This is the time, this is a crucial time for both men and women in their 50s to be intimate with their wife and their husband. Please, please. Because àwọn ọmọ kékèké tó ń gbé yẹn, they can't take care of him or her the way you will. They can't. Especially àwọn ọkùnrin tó ti dàgbàlagbà yẹn. Those young women, they cannot relate to your immediate need. All they want is your cash. They don't know, and you won't be able to express to them how you are feeling. I'm not saying don't date them, but please don't let them destroy your household. Don't let them destroy your household. Ẹ̀yin tẹ̀lé tẹ́ àwọn tá a fàgbàlagbà, please, ẹ take care àwọn ọkọ yín. Be there for them. If they are lacking in some area, do investigation to make them a better man for you and for them as well.
Those of you that are dating, I spoke to a lot of women and their complaint was, "Oh, my husband has medical issues. He can't do this, he can't do that." Guess what? Go to your doctor, talk to your doctor. There is Viagra, there is Cialis. Let your doctor prescribe that medication for them if they can take it. Your doctor is the best person to direct you regarding medication. There's medication to take, but make sure that whatever medication you are taking, research it and make sure that the side effect is not greater than what it's supposed to do for you. Ẹ ṣé gan o, mo dúpẹ́ o. Thank you for watching me all the time. Thank you for believing in me. Thank you for following me. Thank you, thank you for sharing my videos. Thank you so much. In fact, Ọlọ́run lọ́bọ lọ́pẹ́. Ọlọ́run ló máa bá mi dúpẹ́ fún gbogbo yín. Ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́ àtẹ̀yin tẹ́ máa wo fídíò mi, Ọlọ́run ọba nìkan ló máa bá mi san gbogbo yín lẹ́san. Gbogbo bẹ́ẹ̀ ṣe wá nífẹ̀ẹ́ mi, Ọlọ́run ò wá ní jẹ́ kí èmi náà kí n ṣe kí ni kí n jọra mi lójú lọ́dọ̀ yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wò mí tínú yín ń dùn, tẹ́ ń bá mi ṣeré, tẹ́ ń bá mi ṣàwàdà, Ọlọ́run ò ní jẹ́ kí n jọra mi lójú níwájú gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ tún máa wo fídíò yìí, tẹ́ tún bá mi share ẹ̀, because the first video, the menopause and andropause, the first one went viral. I have over 20,000 viewers. Thank you so much. Thank you, thank you, thank you. Only God can reward you guys. Only God. I can't do it. I can't. But ibikíbi tẹ́ bá ti ń wò mí, àlékún owó, ẹ̀mí gígùn àtàlàáfíà ara lọ́lọ́run máa bá mi fi sínú ilé yín. Ẹ ṣé gan o, bẹ́ẹ̀ ṣe ń múnú mi dùn, tẹ́ ń pa mí lẹ́rìn, tẹ́ ń bá mi share fídíò mi. Ọlọ́run á bá mi dáwọ́lé gbogbo ọ̀rọ̀ yín. Gbogbo ibi tọ́rọ̀ yín bá kù sí, Ọlọ́run á bá mi tún bẹ̀ ṣe. Almighty God will take care of your family, provide for you, bless your household, protect you during this pandemic. And I don't even know what to say. I'm only God knows what's in my heart for all of you guys that are sharing my video. I love you guys dearly. I love you, love you so much. Ọlọ́run ò ní jẹ́ ìjọra mi lójú sẹ́. Ọ̀rọ̀ tí mo máa sọ, tí mo máa ṣì sọ, Ọlọ́run ò ní jẹ́ kí n sọ. Iṣẹ́ tọ́lọ́run bá ti parí ni kọ́lọ́run gbé fún mi, kọ́lọ́run gbé fẹ́yìn náà. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin tẹ́ tune in lẹ́nìí àti ẹ̀yin tẹ́ tún máa tune in, tẹ́ máa wò ó. Ah, thank you so much. Thank you, thank you, thank you so much. Without you, there won't be me. Without you, yes, ẹ̀yin viewers mi, ẹ̀yin supporters mi, ẹ̀yin followers mi, ẹ̀yin friends and families mi, without you, I swear to God, I won't be here. You are my strength. You are my strength. You are my motivator. Thank you, thank you so much. Ètò tí mo máa mú wá ní next time is going to be about domestic abuse for both men and women. Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń nu àwọn ọkùnrin náà. So I'm going to discuss it with us next week, Monday. That's the next topic. It's going to come on here at the same time, 7 p.m. And I will let you guys know. I will also remind you that 7 p.m. on Monday, join me for another healthy talk about domestic violence for both men and women. Because women nìkan la máa ń gbọ́. Excuse me, we only hear about the women abuse, women abuse, women abuse. There's men abuse as well. It's just silence. It's rampant, it's growing now. So I'm going to talk about that in the next lecture. Thank you so much for joining me. Once again, my name is Nimota Raji. I'm a registered social worker, a clinical social worker in Canada, Ontario, and I'm also a psychotherapist. I work with people with mental illness. I do assessments, and I also do treatment for depression and anxiety. If you follow me on Instagram, Omni65, OMNI65 on Instagram. You can also follow me on YouTube at Nimota Raji, and you can also follow me on Facebook, you know. So after the program, I'm going to put all the links that I've discussed. I'm going to put it after the program. Give me some time to put them in. And then I wish you guys all the best. Thank you so much. In fact, you've made my day, and I hope that I've made your day as well. Without you again, there won't be me. Ẹ ṣé gan ni. I love you all dearly, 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 dearly. I love you guys. Please, please, please continue to share my video. God will bless you. God will bless your household.
Thank you, thank you, thank you, thank you, thank you. Ah, Àǹtí Mojí, sister mi, ẹ ṣé gan, mo dúpẹ́ gbogbo àwọn àdúrà tí gbogbo yín fi ránṣẹ́ sí mi. Bẹ́ẹ̀ ṣe fi ránṣẹ́ sí mi, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe máa nípìn nínú gbogbo àdúrà yẹn. For all of you that have sent a lot and lots and lots of prayers to me, be reminded that all those prayers also comes to your household as well. I can't thank you enough for what you've been doing for me. I'm even short of what mi tẹ̀ mọ́ tí mo máa sọ mọ́. But Ọlọ́run ló rí inú mi, Ọlọ́run rọ́kàn mi. God sees my heart. God knows my heart. God knows my intentions. Please, and my intention is to educate, to create awareness, to support. For those of you that I've spoken to, and I am so happy to announce that my friends, all my friends that I spoke to in Nigeria, tí mo ṣẹ̀ṣẹ̀ ní ẹ̀yin ọ̀rẹ́ mi tí mo ṣẹ̀ṣẹ̀ gbà mí lọ́rẹ̀ẹ́, ẹ ṣé gan o, ẹ ṣé o, àti ṣe ṣáà ti rí pé nsìn àti di one by nsìn. Anytime I'm coming to Nigeria, I will let everybody know that I'm in Nigeria so we can have a fun moment together, enjoy ourselves. I'm a very careful person. Níṣẹ́ tó ní ìgbéraga mi ń sá fún yàn, ń sá fún yàn. Ọlọ́run ò ní jẹ́ ká sá fúnra wa o. Ọlọ́run ọlọ́jọ́ ènìyàn ò ní jẹ́ ń tẹ́ lọ́wọ́ yín o. Thank you so much, thank you so much, thank you, thank you, thank you. Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you. Until Monday again. Ẹ má gbàgbé o. The Monday topic is going to be domestic violence against both men and women. Ẹ ṣé gan ni. Any beautiful night. Thank you.